Ní ìgbà láíláí, ọ̀rẹ́ ni Ìjàpá àti Àdàbà í ṣe. Ọ̀rẹ́ wọn yìí wọ̀ gan-an ni, kòríkòsùn ni wọ́n. Wọ́n jìjọ ń ṣe ohun gbogbo pọ̀ ni. Tí wọ́n bá fẹ́ dá aṣọ, irúfẹ́ kan náà ni wọ́n ń dá. Àpò kan náà ni wọ́n ń pa owó wọn sí. Irúfẹ́ òwò kan náà ni wọ́n sì ń ṣe. Ṣùgbọ́n olúkúlùkù ni ó ní ìyàwó tirẹ̀. Ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbé. Olúkúlùkù sì ń bọ́ ìyàwó àti àwọn ọmọ rẹ̀. Ọ̀rẹ́ méjèèjì yìí wá jọ dá oko kan. Oko yìí sì tó ibùsọ̀ 3 ní ìró. Oko yẹn kàn lọ gbanṣaṣa bí omi òkun ni. Wọ́n wá gbin oríṣiríṣi ohun tí ẹnu ń jẹ sínú rẹ̀. Iṣu lọ ṣalalu, gbogbo rẹ̀ ta bọ̀kùà bọ̀kùà. Wọ́n ṣán ebè kẹ́rẹkẹ́rẹ bí ẹ̀gbẹ́ ògiri ògbólógbòó ilé. Ẹ̀gẹ́ ta fàlàfàlà, àgbàdo gbọ́mọpọ̀n dòǹkùdòǹkù. Ewébẹ̀ lọ ṣùà bí koríko inú pápá. Wọ́n dúdú mirinmirin bí ewébẹ̀ etí odò. Gbogbo ohun ọ̀gbìn wọn ṣe dáradára. Ìjàpá rèé, olójúkòkòrò ni. Gbogbo èrò ọkàn rẹ̀ ni pé kí òun lè jẹ ju àdàbà nínú irè oko yìí. Nígbà tí àwọn méjèèjì bá sì ti ṣíwọ́ iṣẹ́ ní oko tí à ń wí yìí, àdàbà á gba ọ̀nà ilé tirẹ̀ lọ. Òun àti ìyàwó rẹ̀ á máa jẹ àmúwá Ọlọ́run ní ìrètí pé láìpẹ́ irè oko yóò jáde, àwọn yóò wá máa jẹ àjẹtó àti àjẹṣẹ́kù. Àwọn yóò sì rí tà nínú rẹ̀ láti fi ra aṣọ sára àti láti fi gbọ́ bùkátà tí ó bá kàn wọ́n. Àmọ́ ṣá, èrò ọkàn àdàbà yàtọ̀ sí ti ìjàpá pátápátá. Ní alaalẹ́, ní òròòru ni ìjàpá máa ń yọ́ wá sínú oko. Òun àti ìyàwó rẹ̀ wọ́n á sì wá iṣu tẹ́rùn. Wọ́n á ya àgbàdo kọ̀ọ̀kan tí ó bá gbó, wọ́n á gé ewébẹ̀, wọ́n á re ata. Nígbà tí wọ́n bá délé, wọ́n á tà á, wọ́n á sì kówó sínú àpò wọn. Nígbà tí ó bá di ọjọ́ kejì, ìjàpá ni yóò kọ́ figbe ta pé àwọn olè ti wá jí àwọn ní irè oko. Á ní, "Háà! Àwọn olè ti dé yìí, ẹ wo àgbàdo bí wọ́n ti yá, ẹ wo iṣu wa, wọ́n ti wà á tán, ẹ wo ewébẹ̀ wa, háà! Ọlọ́run ni yóò bá wa mú àwọn olè wọ̀nyí. Àwọn alápámáṣiṣẹ́, òkú ọ̀lẹ, wọ́n á fọ̀sán sùn, wọ́n á fòru kórè iṣẹ́ oníṣẹ́. Ọlọ́run yóò tú àṣírí wọn níjọ́ kan. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Àbí ẹ rí nǹkan?" Àdàbà kò fura sí ọ̀rẹ́ rẹ̀. Ó ti gbà pé kò lè wá ṣe irú iṣẹ́ ibi bẹ́ẹ̀. Kí ni ènìyàn ṣe lè fi òru wá máa jí nǹkan ara rẹ̀? Ṣé bí àwọn méjèèjì ló ní? Àpò kan náà ni wọ́n sì ń powó sí. Tí owó bá ń tẹ́ ẹnìkan, àwọn á tọwọ́ bọ àpò, wọ́n á mú owó ná. Àwọn olè ló ń ṣiṣẹ́ yìí. Dájúdájú kò lè jẹ́ ìjàpá. Àdàbà ṣáà pinnu àti rídìí ẹni tí ń jí wọn ní irè oko. Ó lọ bá ọlọ́dẹ kan tí ń gbé nítòsí ilé rẹ̀. Ó sì bẹ̀ ẹ́ kí ó bóun dẹ pàkúté sí gbogbo ọ̀nà tí ó wọnú oko wọn ní alẹ́, kí ó sì wá ká pàkúté rẹ̀ ní òwúrọ̀ ọjọ́ kejì. Ó mọ̀ dájúdájú pé olè kò lè wá sí oko wọn ní ọ̀sán nígbà tí wọ́n bá ṣì wà níbẹ̀. Òru nìkan ni olè lè wá, nítorí alaalẹ́ ni wọ́n kúrò lóko. Ọlọ́dẹ gbà láti ṣe iṣẹ́ yìí bí iṣẹ́. Ó sì kó àwọn pàkúté rẹ̀. Ó dẹ wọ́n sí ojú ọ̀nà gbogbo tí ènìyàn lè bá wọnú oko yìí. Ó lọ sí ilé rẹ̀. Ìjàpá kò mọ̀ nípa ètò tí àdàbà ṣe yìí nítorí kò sí ní ìlú ní ìgbà náà. Ó ti sọ fún àdàbà pé òun fẹ́ lọ ẹ̀yìn odi àti pé yóò tó ọjọ́ 3 kan kí òun tó padà dé. Àṣé kò kúrò nílé. Ọgbọ́n kí ó máa jẹun tọ̀sán tòru láì ṣiṣẹ́ ló ń ta. Ṣé ọ̀lẹ afàjò ní tẹ́lẹ̀? Àdàbà nìkan ló ń ṣiṣẹ́ àṣelàágùn nínú oko. Nígbà tí ó di òru, ìjàpá múra, ó gbé agbọ̀n kan, ó ṣáájú. Ìyàwó rẹ̀ náà gbé pàkátà, ó tẹ̀lé. Ó di rẹ́irẹ́i lọ́nà oko láì mọ̀ pé pàkúté ń bẹ lọ́nà. Ìyàwó rẹ̀ gbà á nímọ̀ràn pé kí wọ́n bá ọ̀nà tóóró kan tí ó wà ní ẹ̀yìnkùlé wọn já sí oko, nítorí ọ̀nà yìí yá púpọ̀ láti dé oko sí ilé ìjàpá. Ṣùgbọ́n ọ̀nà yìí kún róró tó máa ń mú aṣọ ènìyàn tutù sì pọ̀ lórí ewé. Àwọn koríko ojú ọba a máa na Olúwa rẹ̀ ní pàṣán bí ó ti ń rìn lọ. Ìjàpá kò fẹ́ rí irúfẹ́ ọ̀nà báyìí, pàápàá tí ó bá ru ẹrù lórí. Nígbà tí ó gbà sí ìyàwó rẹ̀ lẹ́nu pé kí wọ́n rin ọ̀nà Àbújá yìí dé oko, ṣùgbọ́n ó fi dandan lé e pé tí àwọn bá ń padà bọ̀, àwọn yóò gba ọ̀nà tí ń dán nítorí ẹrù orí àwọn o. Ìyàwó faramọ́ àdéhùn yìí. Ìjàpá dé oko, ó wa iṣu.
Ó ká ilá, ó fẹ́ ẹ̀fọ́, ó re ata, ó já erèé, ó wú ẹ̀gẹ́, ó sì ya àgbàdo tẹ́rùn. Ó di ẹrù ó gbèrú. Ìyàwó rẹ̀ náà ru ẹrù oúnjẹ ní àrùṣẹ́rùn. Wọ́n kọrí sí ọ̀nà ilé. Ìjàpá síwájú, ìyàwó rẹ̀ tẹ̀lé e. Wọn kò rìn ju ebè 10 sí ààlà oko, àfi gbàgà, àfi wìrìwọ̀. Ìjàpá tẹsẹ̀ bọ pàkúté, ẹrù iṣu, ẹ̀gẹ́ àti àgbàdo tó rù rọ́ lé e lórí. Títẹ̀ ni ìjàpá tẹ̀ mọ́lẹ̀ pẹlẹbẹ lórí. Bí ẹran oníyọ̀, káwí káfọ̀, ìjàpá dèrò ọ̀run alákejì. Ìyàwó rẹ̀ sì ti ṣíyán, kò dúró gbọbẹ̀, ó sá wálé. Nígbà tí ọlọ́dẹ dé ibi pàkúté rẹ̀, òkú ìjàpá ló bá pẹlẹbẹ lábẹ́ iṣu tí ó ti jí wà ní oko alásowọ́pọ̀ tí òun àti àdàbà jọ dá o. Báyìí ni ìjàpá ṣe fi ìwọra, ìmọ̀tara ẹni nìkan àti àìṣòótọ́ pa ara rẹ̀. Gbogbo irè oko tó kù àti owó tí wọ́n ti ní lápò tẹ́lẹ̀, gbogbo rẹ̀ di ti àdàbà tí ó ti fi òtítọ́ inú ṣiṣẹ́ àṣekára. Ìtàn yìí kọ́ wa pé kí a má máa dalẹ̀ rárá. Àwọn àgbàlagbà ní èké ní pará, èpè ní polè, ilẹ̀ dídẹ̀ ní pọ̀rẹ́, alájọbí ní pàyíkan tó bá ṣebi. Nítorí náà, òtítọ́ inú ló dára, ilẹ̀ dídà kò yẹ ọmọlúàbí.